So guys, I've been longing to post this video, but I don't have the time to do the voiceover.
Bọ́ bá ṣẹ̀yìn ẹ̀, kí lẹ̀ ṣe? If na you, wetin you go do? Obìnrin yìí ló ní òun lọ sí ilé tóun kọ́ lọ́wọ́ ní ìlú Àbújá ní agbègbè Lùgbẹ̀. Lòun bá rí àwọn Haúsá tí wọ́n ti gbàjọba, àwọn bíi Fúlàní ni, bóyá wọ́n lé wọn lé àbí bí wọ́n ti ń gbé ni. Wọ́n bá kó wá ilé rẹ̀, wọ́n kẹ́rù janganjangan sínú ilé ọ̀hún. Wọ́n wò pé kí lòun ó ṣe, ẹ gbà mí, wọ́n ti ń gbé bẹ̀ ọ̀làgbà. Àmọ́ ń tọ́ wá jọ òun lójú jù òun ni pé òun rí ọmọ èké wọn nínú ilé ọ̀hún ni wọ́n bí ọmọ òun sí pé àánú ọmọ yìí sì ṣe òun pọ̀ pé Kóredé rèé o. Wọ́n wá wò pé ojú ní rójú ṣàánú, sóun wá sáré lé gbogbo yín dànù pàápàá nítorí ọmọ èké yìí. Ó sì gbé ọmọ ọ̀hún, ọba sí ìyá ọmọ lẹ́ ń wò yìí, ló gbé ọmọ rẹ̀ dání. Wọ́n gbé bẹ́ẹ̀dì, gbé gbogbo ẹ̀ wá. Ọ̀gá wọn ti ń sùn ilé tí wọn ò parí làwọn ará adjust ní tiwọn. Ó ní kí lòun ó ṣe, iṣẹ́ fẹ́ bẹ̀rẹ̀ nínú ilé ọ̀hún. Ara àwọn ọmọ tí wọ́n ń gbé bẹ̀ rí pé iṣẹ́ fẹ́ bẹ̀rẹ̀, ṣé kò ń lé wọn dànù ni? Làwọn èèyàn sáà ń soríṣiríṣi pé ó jẹ́ lé wọn ká má gbàjọba. Wọ́n ó sọ pé àwọn làwọn nílé. Àwọn ẹlòmíín sì ń sọ pé bóyá kí ó post ẹ̀ sí online bó ṣe post ẹ̀, bóyá àwọn Haúsá àbáwọn Fúlàní community, bóyá wọ́n ó support wọn. Láwọn ẹni tí ó gbalé ní Àbújá ní ìsìn yóò mọ̀ níbi 300,000. Abẹ́ẹ̀rí wọ́n ṣe pọ̀, wọ́n ti gbé bẹ́ẹ̀dì wá, wọ́n wá tilétilé ni o. Wọ́n ní ẹni tí ó gbalé yóò mọ̀ ní 300,000, 500,000 lọ́wọ́ ní ìsìn. Gbogbo inú ilé òun ni wọ́n kó bẹ́ẹ̀dì sí yánganyàngan, bí family ni wọ́n.
So guys, I've been longing to post this video, but I don't have the time to do the voiceover. So I went to check one of my property at Lugbe. So getting there, I saw this Hausa Abi Fulani people in my house. Guys, these people are living inside my house. They brought all the load, everything in my house. At this point, I don't know how to communicate with these people because they don't understand English. I was looking for someone that will help me interpret what they were saying because I was so confused. Getting there, guess what I saw? A bouncy baby boy. Guys, this baby is so beautiful. Guys, I don't even know how to express the joy I have inside me when I saw this baby, because they said that they delivered this baby inside my house 2 days ago. Oh my goodness. See the mother of the child, the one with this white hair tie, I be what they call it. I was staring at this baby. The baby is so beautiful, very beautiful. So while I was making video with the baby, the other kids came to me and was saying, hello. So guys, see these beautiful children. They are so friendly. They were smiling at me. They were, though they don't know how to speak English. And guys, I don't really have much with me. I give them 2,000 naira. This is the mother of the child. So I don't have much with me. I didn't come out with money. I did not come out. Remember, I did not plan seeing these people in my house. It was not planned. I don't know they will live inside my house. I don't know. So I didn't come out with money. The other guys there were like, "Madam, you no go give us something?" I say, I no carry money come out. Oh, I no carry anything come out. My pocket is empty. So it's only 2,000 naira inside my pocket. So look at me feeling myself in my house. Guys, this is my house. Now my house be this. I go loud am again. Now my house be this. This is my third house in Abuja. In Abuja. Hey, federal capital. Federal capital. Let me take
Àwọn èèyàn ṣáà ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n advice obìnrin ọ̀hún. Orúkọ obìnrin ọ̀hún ni Sandra Ifeoma Ejike àbí nǹkan. TikTok mo ti rí. Skincare product ní ń tà fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń béèrè pé iṣẹ́ wo ní í ṣe tí ó fi kọ́lé báyìí. Àwọn tí ń ta skincare product wọn á mọ́ lówó lọ́wọ́. Àbẹ́ẹ̀rí ilé àgbàyanu. Ọ̀gá obìnrin sáà sọ pé òun fẹ́ kọ́lé òun, iṣẹ́ ń fẹ́ mọ́ lọ, òun ò lè dúró pé kí wọ́n máa gbé bẹ̀ lọ. Àmọ́ ó gèjì ẹ̀ pé kí ni kóun ṣe báyìí nítorí Ọlọ́run. Ẹ gbọ́ ẹ̀yin èèyàn, kí ni kó ṣe? Kó lé wọn dànù ni. Ó fún wọn ₦2,000 ní àti 2,000 lọ́wọ́ ayé ó fún wọn. Owó eke òun ò mówó dání ni o. Bóun bá mówó dání, òun ò bá fún wọn jù bẹ́ẹ̀ lọ. Ọkàn sáà ń gbádùn kiri ṣe fídíò tiẹ̀ torí kọ́mọdó tí ọ̀dọ̀ òun lásì àwọn ẹnjìníà tí wọ́n bá kọ́lé ọ̀hún náà rèé. Ọ̀gá wọn ti ń kó rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ wọn lọ. Ó sáà fi wọ́n lẹ̀.
Òun padà bọ̀. Ọ̀gá, ẹ ǹlẹ́, Yorùbá Daily News náà ni, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́.
This is the mother of the child. So I don't have much with me. I didn't come out with money. I did not come out. Remember, I did not plan seeing these people in my house. It was not planned. I don't know they will live inside my house. I don't know. So I didn't come out with money. The other guys there were like, "Madam, you no go give us something?" I say, I go, I not carry money come out oh, I not carry anything come out. My pocket is empty. So it's only 2,000 naira inside my pocket. So look at me feeling myself in my house. Guys, this is my house. Now my house be this. I go loud am again. Now my house be this. This is my third house in Abuja. In Abuja. Hey, federal capital. Federal capital. Let me take you around. Let me show you what I have in Abuja. So, this is my house. Like this one when I see now my house. The one when they close to them, now my house too. This one when they just do the DPC, now my house too. I make I zoom that one when they for back. Let me get that one too. See, really myself, you know, easy. Because we know they post, no mean say something no they happen. Okay, guys, I'm about leaving the house. Bye. So I went to meet this man. See my husband. He dey vex on me. He was like, "Babe, what are you still doing inside the house then?" Even my engineer said they carry face, they vex for me. Say, "Madam, not be waiting we plan to come do for here be this." And I was like, make una no vex for me. Anywhere I see children, I don't know the kind of joy when they give me. If they leave me, I feel born 100. If they leave me, I go born 100. That's my estate fine now. Very fine estate. Oh my goodness, this estate is so beautiful. Guys, I don't know why this thing they happen to me all the time. Remember this year, 2024, on the 2nd of January, one woman delivered in front of my house. Hey, this one again. 2 days ago, another person deliver inside my own house. I don't understand wetin God they plan for me. Oh. Because when I pray for woman when they find pikin, e go get belle. I don't understand. Which kind of grace I carry? So guys, we're starting work in that house tomorrow. I don't know how to tell these people to leave that house. Guys, wetin I go do? Make una advise me because there's a newborn baby in my house. Should I support this family? Please let me know in the comment section.
Because for now, money no today oh.